Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá mọ̀ tó ń ṣẹlẹ̀ lónìí. Ẹ wo, ẹ wojú ẹni tó wọ aṣọ DSS tẹ́ ń wò yìí. Ọlọ́run gbọ́, fake DSS ni o. Ṣùgbọ́n lónìí, ọwọ́ àwọn àjọ DSS wọ́n gbà mú sínkún ni. Wọ́n ní ó ti ń wọ aṣọ yìí tó jẹ́ pé ah, ń ti ń gbowó káàkiri lọ́wọ́ àwọn èèyàn, yóò dún mọ́tò dúró. Kódà níbi ó tún ṣe dé, ó tún níbọn léwọ́. Later ni wọ́n discover pé ìbọn léwọ́ tó mú lọ́wọ́ fake ni. Ṣùgbọ́n bó lọ́wọ́ ṣe tẹ̀ ẹ̀yìn èèyàn, wọ́n ṣàlàyé. Eléyìí túmọ̀ sí pé even láàrin gbòòrò táwọn náà bá ń lọ, a gbọ́dọ̀ ojúlá kan fi ń sọ́rí. Ìyẹn ìkan. Now, ẹ̀yin èèyàn tún wọlé yìí. Ṣé ẹ rántí Babangida, ààrẹ ológun ìgbà kan? Ó mọ̀ sọ̀rọ̀, ó ní tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí, tẹ́ ẹ wá fi compare ìgbà ayé ìgbà táwọn ṣèjọba, ó ní saint làwọn o. Ó ní saint làwọn o. Ó ní òun rántí o wípé òun dá gómìnà kan dúró ńgbà tóun fi jẹ́ ààrẹ ológun, pé èló ni gómìnà ṣe báṣubàṣu tóun fi dá dúró? Ó ní 300,000. Ó ní ṣùgbọ́n ayé ìta dá ayé òde tá a wà yìí, pé wọ́n sì mọ sọ̀rọ̀ 300 billion, kò sì ní lójútùú. Ó ní tá a bá fi ká wò ó síra wọn, ó ní saint làwọn jẹ́ o nígbà táwọn fi ṣèjọba. Ìyẹn ìkan. Ó láwọn àlàyé tí mo fẹ́ ṣe ń díẹ̀ o. Now, lórí ọ̀rọ̀ Babangida kan náà, ìkan nínú àwọn ọ̀gá ológun tó ń ṣiṣẹ́ láàrin àwọn brigade tó ń ṣọ́ ààrẹ, ó takú Babangida o. Ó lẹ́nu tó bá rí Babangida, ó ní ẹ sá fún un. Ó ní òun gangan la Sàtánì. Kí ló dé tó fi pè lásètánì? Ó ní ìdí tóun ò fi lè trust Babangida mọ́ láyé. Ó lóun rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé ìbò Abíọ́lá tó cancel, tó nullify, ìyẹn June 12. Ó ní kó tó dọjọ́ yẹn, ó ní ó ti mọ̀ pé ó máa annul election yẹn. Ó ní gbogbo ohun tí kàn ń sẹ́nsìn pé Abacha ní onírọ́ ló pa. Máa yìí bá tẹnu bọ̀rọ̀, ló bá ń tú, ló ṣàlàyé gbogbo nǹkan. Kí làwọn àlàyé tó ṣe lórí ọ̀rọ̀ Babangida? Ẹ̀yin èèyàn, ẹ̀ tún gbọ́ wìnrìnwìnrìn lónìí ntẹ́ ẹ̀ gbọ́ rí lórí ọ̀rọ̀ June 12. Ọ̀gá ológun kan ti jáde, ó ti tú gbogbo àṣírí Babangida. Ó lójọ́ lójú pé ó wá ṣèwé, kò lè take responsibility, ó wá ń da blame láwọn tọ́rọ̀ òkan, ó ń dà lé wọn lórí. Ṣùgbọ́n kí làlàyé tó ṣe? Màá gbé yín débẹ̀. Ẹ̀yin yẹn tẹ́ ẹ̀ bá sì gbàgbé, agbéròyìn kan lánàá nípa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé àwọn ọmọ gànfẹ́ wọ́n kọlù wọ́n nígbà tí wọ́n lọ sí àbẹ̀wò sí ààfin Àtọwọ́jà. Update tó ń bẹ ń bí lórí ọ̀rọ̀ yẹn, bó o gangan lọ̀rọ̀ yẹn ṣe jẹ́, wọ́n pààyàn kan bẹ̀. Oríṣiríṣi update ló ti jáde. Ìròyìn kan sọ wípé ẹni tí wọ́n target gẹ́gẹ́ ní Davido. Ìròyìn kan sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì ni wọ́n dojú kọra wọn. Ṣùgbọ́n èwo gangan ló jó òótọ́ nínú ọ̀rọ̀ yìí? Màá gbé ẹ̀yin èèyàn wa, màá gbé yín débẹ̀. Now, ìmíì tó tún wá jẹ́ tuntun báyìí tó jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ti lọ kí ó ti lọ kí ààrẹ Tinubu lu Àbújá. Ah, ṣẹ́rẹ́ tí ò bá ti gbọ́n Nàìjíríà yìí, Ọlọ́run jẹ́ ó gbọ́n mọ́. Ó máa ń jọ mí lójú, àwọn èèyàn kò mọ̀ torí olóṣèlú jà, wọ́n mọ̀ para wọn. Gómìnà Adeleke ó lọ bá gómìnà, ó lọ bá ààrẹ Tinubu nílùú Àbújá. Kí ló ṣẹlẹ̀? Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí gómìnà Adeleke sọ wípé 2027, ààrẹ Tinubu làwọn ń ṣe kíni, làwọn ń support. Ṣùgbọ́n kí ló sup gangan lónìí nílùú Àbújá nígbà tí gómìnà Adeleke tó lọ bá ààrẹ Tinubu nílùú Àbújá? Gbogbo ẹ̀ mo sáré fẹ́ yànnàná ṣàlàyé fẹ́yìn èèyàn wa láàrin bíi ìṣẹ́jú bíi mélòó kan. Now, ẹ wá wo eléyìí tó tún jẹ́ papambarì. Tẹ́ ẹ bá gbàgbé, ń jò ní ìròyìn jáde wípé ẹ alérò olórí bandit, iṣẹ́ ìgbàgbé tí wọ́n ní wọ́n pa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 30, àwọn family ẹ̀ gangan tọ́mọ̀ ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èèyàn mẹ́jọ ni wọ́n ní wọ́n rán lọ sọ́run táwọn ọmọ ogun tó yẹ pé díẹ̀ ló kù gan kọ́wọ́ tẹ̀ wọ́n gan. Can you believe it wípé alérò lẹ́yìn ìgbà yẹn ó tún ti lọ ń jókòó àlàáfíà nípínlẹ̀ Katsina? Ó tún ti ṣe meeting pẹ̀lú àwọn. Ṣé bóun lẹ̀ ń wò yìí? Torí ẹ̀ ṣe rí àwọn question kan wà tá a gbọ́dọ̀ béèrè, pàápàá ìpínlẹ̀ Katsina yẹn, ẹni tó yẹ kí wọ́n mú Òun lẹ rí tó gbé máì.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kí ló wọ́n ti ń sọ̀rọ̀ yìí o? Ṣé wọ́n rí lè fẹ́ ṣẹ́gun ogun àwọn ẹranko yìí ṣá? Katsina yìí náà ni wọ́n ti ní kí wọ́n bá wọn tú àwọn bandits lẹ̀, àwọn fẹ́ ṣe prisoner exchange. Ṣé ẹ gbàgbé early this year táṣìírí padà tú? Ṣùgbọ́n ẹ má jẹ́ n rojọ́ pọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin family mi ní ẹnu agboolé Àràbà ń bí ìbò lójú ọjọ́ ṣe rí. Ẹ àsìkò àfọmọnìyàn sọ akú àtàárọ̀. Lágbára Ọlọ́run, kódà kódà tí gbogbo wa ń bá kiri yóò dáa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ojú tuntun náà, mo kí yín o, ẹ káàbọ̀ sí agboolé Àràbà. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Alérò. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé ń jò ní, mo sọ̀rọ̀ Alérò fún yín wípé àwọn ọmọ ológun díẹ̀ báyìí ló kù kọ́wọ́ wọn ó tẹ̀, látàrí wípé àwọn ẹbí ẹ̀ mẹ́jọ ni wọ́n sọ dèrò ọ̀run, tọ́mọ ẹ̀ náà sì wà ńbẹ̀. Kódà àwọn fighters ẹ̀ 30 ni wọ́n rán lọ sọ́run. Ṣùgbọ́n tó jọ mí lójú ni wípé lọ́sẹ̀ tó ṣe early this week gan-an kọ́ ni, àná àbíjẹta òní fọ́nrán yìí jáde, níbi tí a ti rí Alérò tó jẹ́ pé díẹ̀ ló kù kí wọ́n rán lọ sọ́run, tó tún wá jókòó pẹ̀lú àwọn aráàlú, àwọn government officials wà ń bẹ̀, kódà àwọn ẹlẹ́ṣọ́ ààbò ń bẹ ń bẹ̀. Ìjókòó kí ni wọ́n jókòó? Wọ́n tún ní wọ́n ń bá Alérò jókòó àlàáfíà. Ẹ dúná, ṣé ìjọba àpapọ̀ lè gbégbèsè lórí ìpínlẹ̀ Katsina yìí ni? Because tẹ́ bá wo ìgbésẹ̀ tíjọba Katsina ń gbé, bí ìgbà tí wọ́n fẹ́ máa sabotage gbogbo àyàn àwọn ọmọ ológun lèmi lè ka ilé ìkún o. Ẹni tó jẹ́ wípé ìlú mọ̀ ká wanted ni. Ẹ má gbàgbé pé wanted wà lórí orúkọ Alérò. Alérò ló tún wá jókòó pẹ̀lú àwọn aráàlú, táwọn ẹ̀ṣọ́ aláàbò tí gbogbo wọn wà mẹ́ẹ̀, tí wọ́n tún náà wọ́n ń jókòó àlàáfíà. Ìjókòó àlàáfíà wo ni wọ́n ń bọ̀ daràn jókòó? Ìjókòó àlàáfíà wo ni wọ́n ń bẹ níbi ìjókòó? Ẹ dúnà, do we really serious lórí ọ̀rọ̀ àwọn ẹranko yìí, àbí a kàn ń ṣeré, a kàn máwọn èèyàn ṣeré ni? Because kò yé mi. Ẹ̀yin èèyàn, fọ́nrán lẹ̀ ń wò yìí o. Sáà serious àbí we are just playing? Because nǹkan tẹ́mi gan expect ni pé irú meeting yìí, ó yẹ kí wọ́n ra send drone síbi tó wà yẹn, kí drone yẹn kó sì rọra dá òun mú bẹ̀ àti gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ tó réyàn kan tó dúró sẹ́yìn ẹ̀ náà bí ọmọ ológun? Ebe ẹ̀rí pàṣẹ ọmọ ológun lówó yìí, ara àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n jọ ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri nìyí lójú ayé, ló sì tún gbébọn lọ bí ìgbà tí yàn bá dúró sẹ́yìn gómìnà yìí. The same Katsina State yìí náà ni o tí wọ́n kọ memo táṣìírí padà tú síta ń jò ní. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yìn èèyàn, mo sọ̀rọ̀ ń pa ẹ̀ wípé kí wọ́n bá wọn tú àwọn olórí bandit sílẹ̀ kó tó di pé àṣírí yẹn tú síta. This is the Katsina náà ni wọ́n tó ti ń ṣe meeting. Èmi ń béèrè béèrè ní o, ẹ̀yin ọ̀gá àti gbogbo ẹ̀yin adarí ní Nàìjíríà, are we really serious, àbá kan ń ṣeré ni? Ó lẹ̀ ń wò yìí, tí mo bá parọ́, ó lẹ̀ ń wò yìí. Ìyẹn lápàbẹ̀ yẹn. Now, ẹ wá wò ròyìn kan tó jọ mí lójú. Babangida sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tí Babangida sọ? Ó ní tá a bá wo in tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lónìí, Pé lórí ọ̀rọ̀ corruption, ó ní saint làwọn o. Ó ní a jẹ́ pé saint làwọn. Ó ní torí òun rántí ìgbà tó ń ṣèjọba gẹ́gẹ́ bí ààrẹ ológun, ó ní gómìnà kan láyé ológun sack ẹ̀, òun yọ dànù látàrí wípé ₦300,000 ló ṣe báṣubàṣu tí ò lójútùú. Ó nítorí owó yẹn lòun fi yọ dànù bí gómìnà. Ó ní ṣùgbọ́n wá jọ̀ lójúlé ní wípé wọ́n mọ̀ sọ̀rọ̀ 300 billion, wọn sì ní rójútùú ẹ̀, kò sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí gómìnà yẹn àbí senator yẹn. Ó ní tá bá fi compare tó ń ṣẹlẹ̀ ń sìn àtàyè ìgbà yẹn, ó túmọ̀ sí wípé nígbà táwọn ń ṣèjọba, àwọn serious, àwọn ò fààyè gbàgbàkúgbà, àwọn ò fààyè gba corruption, wípé fún díẹ̀ yìí òun lè sọ pé saint làwọn. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ tí bàbá yìí sọ? Babangida ní sọ̀rọ̀ òun yẹn o. Ó ní tó bá pé gbogbo àwọn ìròyìn tó ń rí yìí pé ó jó òótọ́ o, a jẹ́ pé saint làwọn ń gbà táwọn fi ṣèjọba. Ẹ̀yin èèyàn, ẹgbọ́n, ṣe saint ni wọ́n? Now, kí ni value ₦300,000 nígbà tí wọ́n fi ṣèjọba yẹn city saint, tá a bá ní ká compare síra wọn? Ó ní 300 billion, wọn ní rójútu ẹ̀. Ó ní ẹ̀yin èèyàn, ẹgbọ́n, ṣe saint ni wọ́n ń tòótọ́? Now, ìyẹn yìí kan lórí ọ̀rọ̀ Babangida. Ọ̀gá ológun kan tó wà nù brigade àwọn ọmọ ológun tó ń ṣọ́ ààrẹ Nàìjíríà láyé ìgbà kan, nígbà tán Babangida tí wọ́n fi ṣèjọba, ó tú àṣírí ńlá kan nípa Babangida tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ò mọ̀. Kí dẹ̀ làṣírí tó tú? Ó ní ó mẹ́nu lé ọ̀rọ̀ Babangida. Ó lẹ́ni tó bá rí Babangida kó sá. Ó lóun gangan là Ṣètánì. Ó nídìí tó ń sì fi sọ̀rọ̀ yẹn lélẹ́yìí. Ó lóun ti rí ọ̀pọ̀lọpọ̀, òun ti rí ìwé tí Babangida ṣe jáde lórí ọ̀rọ̀ Abiola, lórí ọ̀rọ̀ June 12. Ó ní ṣùgbọ́n tó jọ̀ lójú ni wípé Babangida ò take responsibility, bóun lòun annul election June 12. Ó ní kí dẹ̀ ló ṣẹlẹ̀, kí làṣírí fi túṣo lọ́wọ́? Ó ní gẹ́gẹ́ bí ọmọ ológun, lieutenant ni ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bó kàn tiẹ̀ pé wọ́n dákú ẹ̀ síbí. Ó nígbà yẹn, ó láwọn ní guard, ìyẹn guard brigade táwọn ń sọ àwọn olórí orílẹ̀-èdè. Ó ló wá dìgbà yẹn ní Babangida, time gbà yẹn jẹ́ ìgbà àwẹ̀ tí wọ́n ń gbà àwẹ̀ ni wọ́n òun náà wà nínú àwọn tí wọ́n invite wípé kóun wá túnú àwẹ̀ pẹ̀lú ààrẹ ńgbà yẹn. Ó ní ṣùgbọ́n gbà tó ń débẹ̀, táwọn jọ ń sọ̀rọ̀, tó ń jẹun, táwọn èèyàn ti ń break, ó wá di aago 7 pé wọ́n kàn ti wá tún tẹlifíṣàn sí NTA pé kán lè gbọ́ròyìn o, kán lè mọ tó tún ṣẹlẹ̀ ń lu o. Ó ní wọ́n bá gbé, wọ́n bá sọ̀rọ̀ ìròyìn Abíọ́lá, ibi tí Abíọ́lá ti ń campaign, tó ti ń promise àwọn èèyàn pé ẹ má worry, pé lókè ọ̀yà gangan ni Abíọ́lá ti ń ṣe campaign yẹn gbà yẹn, pé Abíọ́lá sọ Haúsá, ó ń promise àwọn èèyàn pé kán má worry, òun máa change life wọn, ìgbé ayé wọn máa yí padà. Ó ní èdè tí ó jáde lẹ́nu Babangida, ó ní wípé ta ni èjì òde bẹ́ẹ̀, ayé wọn wò ló fẹ́ change? Sọ́kàn tí ẹ̀ débẹ̀ ni dépò tí ó rí ayé wọn change? Ó ní tó sọ ńgbà yẹn, èdè Haúsá ló fi sọ o. Ó ní ṣùgbọ́n ńgbà táwọn tú, ó náà rí pé n tó sọ nìyẹn pé ayé wọn wo ló fẹ́, ìlú wo ló fẹ́ tún ṣe, sọ́kàn tí ẹ̀ dé sọ́ọ̀fì mú gbóòórùn ẹ̀ ni dépò tó fi ráyé wọn tún ṣe. Ó nígbà tó wá jókòó, tó wá interpret ọ̀rọ̀ yẹn, tí wọ́n wá padà annul June 12 election, ó ní iye ń wá sí ọ̀rọ̀ yẹn wá yí òun pé ẹ̀ẹ́, ó ní kò jọ ń lójú tó rọ̀rọ̀ tóun ti gbọ́ tí Babangida ń sọ. Ó ló wá jọ, ó jẹ́ ìyàlẹ́nu fóun wípé Babangida ó wá ń da ọ̀rọ̀ yẹn, ó ń da lórí Abacha, ó ń da lórí gbogbo pé lágbájá ni, lágbájá ni, pé kò take responsibility ìwà tó wù. Ó láti ìgbà yẹn ló ń ti wò pé máa yìí, ah, ẹ ń bá rí i kó sá fún un. Ẹ̀yin èèyàn, ṣe tún gbélé rí? Ó lẹ́ni tó bá rí Babangida kó sá fún un. Ó ní kò ṣe é trust, kì í ṣe ẹni tó ṣe é fọkàn tán, ẹni ó pè lóríṣiríṣi orúkọ, ó pè lóríṣiríṣi orúkọ. Ó nígbà yẹn lòun ò ti kàkúmọ̀, lòun ti wò pé eléyìí ẹni bí ayé òun ọ̀run òní. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí yẹn? Ìyẹn náà lápá abẹ yẹn. Now, ẹ̀yin èèyàn wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke, wọ́n lọ sílùú Àbújá, wọ́n lọ kí ààrẹ Tinubu. Ṣẹ̀rí ẹ̀yin aráàlú, ẹ jẹ́ á gbọ́n o.
Àkókò ti tó tá a gbọ́dọ̀ wá ìsì o. Ẹ̀ ń bá ń jà torí olóṣèlú, bí ìgbà tẹ́nìyẹn kàn ń fi ayé ara ẹ̀ ó fi ń ṣòfò ni o. Tí wọ́n mọ̀ ní APC ló wà ọ̀wọ́ tí wàá máa jà, ẹlòmíín go to waste life ara ẹ̀ lórí olóṣèlú. Now, APC kò sí APC, ó ṣe APC kò sí APC, ààrẹ, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti lọ kí ààrẹ Tinubu lónìí nílùú Àbújá. Kódà bàbá tún gbé sàtífíkẹ́ẹ̀tì, ó tún gbé láàrẹ lọ pé òun rèé o. Ẹ má sì gbàgbé wípé wọ́n ní ààrẹ Tinubu ló kọ́kọ́ pe gómìnà Adeleke. Kódà ìgbà tí wọ́n ti parí counting tí ní bàbá ti congratulate pé ìwọ ti soríire ń tiẹ̀. Now, ẹ rí i pé mo dẹ̀ ṣe ìròyìn kan gbà kan tí mo ń béèrè pé ṣé ká ní pé arrangement kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni, àbí kí ló ṣẹlẹ̀, kí ló bí yẹn wá? Now, ìgbà tí gómìnà dẹ̀ win tán, gómìnà náà pèdè kan pé 2027 o, àwọn ò lẹ́lòmíì táwọn fẹ́ support ju ààrẹ Tinubu lọ o. Kódà mo rí ìròyìn kan tó jáde lánàá níbi tí àwọn ADC tí wọ́n ní àwọn ní agreement wípé àwọn ní deal pẹ̀lú ẹgbẹ́ Accord, làwọn fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Accord táwọn fi fìdí APC janlẹ̀ ní Ọ̀ṣun. Kíákíá ni gómìnà Adeleke sọ̀rọ̀ pé òun ò ní deal kankan pẹ̀lú ADC o. Ṣẹ́yìn náà rí nǹkan ó nílé ní ìsìn, wọ́n ti lọ kí wọn. Kí lè túmọ̀ sí? Whether you like it or not, gómìnà Adeleke is an APC governor. Ẹ kàn dé, yóò kàn déédéé dọ̀la lẹ́gbọ̀ọ́ wípé gómìnà Adeleke ó ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Lélẹ̀ tó túmọ̀ sí pé ẹ̀yin tẹ̀ kàn fẹ́ para yín torí olóṣèlú, don't, ẹ má fẹ̀mí ara yín wéwu. Gbogbo àwọn olóṣèlú tẹ̀yin tò sí lẹ́yìn tẹ́ rò pé bóyá ọ̀tá ni wọ́n, wọ́n yìí sọ̀tá. Tí wọ́n bá débi tí wọ́n ti ń pàdé ẹ̀, mo ti gbọ́, ẹ̀yin ẹ máa jà, kẹ́ máa fẹ̀mí ara yín wéwu, kẹ́ máa fẹ̀mí ara yín ṣòfò. Ó ní lẹ́ni bàbá ti lọ kí ààrẹ Tinubu. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àjọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin wọn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bí gómìnà Adeleke ṣe borí nípínlẹ̀ Ọ̀ṣun, ààrẹ Tinubu mọ̀ ń pa ẹ̀. Tó bá yẹ pé wọ́n fẹ́ lo federal might ni, Ọlọ́run gbọ́, wọn ó lò ó. Ṣùgbọ́n bí ìgbà tó yẹ pé arrangement ti wà ńlẹ̀, àbí bó bá dẹ̀ ṣe rí lọ́kàn tẹ̀yìn náà, ẹ mọ̀ fi èrò ọkàn yín sábàlá àríwísí wa. Ṣùgbọ́n mo fẹ́ràn gómìnà Adeleke fún nǹkan kan. Ẹ̀yin ẹ wo àwòrán yìí. Gómìnà Adeleke, wọ́n dọ̀bálẹ̀ fún ẹ̀gbọ́n wọn just to appreciate him fàdúró tì wọn. Ẹlòmíì mélòó nú ẹ̀yin èèyàn ló lè ṣe? A ní èmi odidi gómìnà kí wọ́n á lọ máa dọ̀bálẹ̀ fún ojú gbogbo ayé. Ẹ rí i pé ẹ̀gbọ́n wọn gan tra àti farẹ̀ sẹ́yìn pé ọ̀gbẹ́ni ò nídìí gbogbo eléyìí. Gómìnà lórí ìdọ̀bálẹ̀ yẹn lọ́tí lọ ń so ẹsẹ̀ ẹ̀gbọ́n wọn mú. Eléyìí túmọ̀ sí pé gómìnà Adeleke, mo tún respect wọn yàtọ̀. Very humble man, ẹni tó mú orí ni, kì í sábàrà mú orí jẹ. Òun náà ló tún sún wọn dọ́dọ̀ ààrẹ lónìí tó ń fọ́ lọ kí ààrẹ. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ lára gómìnà, àbí ní téèyàn bá ṣàṣe òun là á sọ pé ó ṣe. Now, ẹ wá wo fake DSS officer tọwọ́ tẹ̀ lónìí o nílùú Àbújá. It's unbelievable. Ẹ wò bó ṣe múra. Ẹ̀yin náà wò, ta ní òrèlè tí ó sọ wípé fake DSS officer ni? Àwọn aráàlú ló ta àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní olóbó wípé ọkùnrin kan ń bẹ, ìwòye táwọn wò kì í ṣe original DSS o, pé ń gbowó lọ́wọ́ àwọn mọ́tò, ń soríṣiríṣi, ń dáwọn èèyàn lọ́nà, ń halẹ̀ máwọn èèyàn, intimidate àwọn èèyàn, kó tó di pé àwọn àjọ DSS náà wàá gbégbèsè ìyẹn nílùú Àbújá. Kí lorúkọ alàgbà yẹn? Orúkọ ẹ̀ ni wọ́n pè ní Mo Fẹ́ Rẹwà Màyé, òun lorúkọ ẹ̀. Ńgbà táwọn àjọ DSS tí wọ́n gbà mú, wọ́n ní ọmọ ìpínlẹ̀ Kogi ni, Àgbàjogún, ìkí tó bá jẹ́nu méjèèjì mọ́ bínú tí mo bá pè dáadáa, village ní Mapo Amuro local government, ìyẹn nípínlẹ̀ Kogi, wọ́n lòun ló ti wá. Àwọn àjọ DSS wọ́n ní United Junction tó wà ní along Adétòkunbọ̀ Adémọ́lá Way, Wuse 2 nílùú Àbújá, wọ́n níbẹ̀ ní dúró sí títí ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, kó tó di pé àwọn àjọ DSS wọ́n lọ ka mọ́bẹ̀. Ńgbà tí wọ́n mú, wọ́n ní fake ìbọn pistol ní bẹ lọ́wọ́ ẹ̀, wọ́n gbà. Ibo ló ti rá sọ́run ẹ? Ó ní ẹ̀gbọ́n òun ti ṣe DSS, pé ọmọ àjọ DSS ní kó tó kú ní nǹkan bí ọdún bíi mélòó sẹ́yìn. Àwọn àjọ DSS àti gbé lọ sí Ọgbà wọn tí wọ́n ní wọ́n ń bi lọ́rọ̀ pé àtìgbà wo ló ti bẹ̀rẹ̀, ṣé tòótọ́ lẹ̀gbọ́n rẹ̀ jẹ́ ọmọ àjọ DSS kó tó kú? Gbogbo ìwádìí yẹn ò ní wọ́n ń ṣe. Ṣe pé àwọn èèyàn láyà ń lù yìí? Ẹ̀yin náà wo bó ṣe múra náà, ta ló máa rí lè tí ò ní rò pé DSS tòótọ́ ni? Ẹ wo bó ṣe múra. Ṣùgbọ́n ọ̀ká ti fó, omi ti tán lẹ́yìn ẹja rẹ̀ lónìí. Àwọn àjọ DSS wọ́n ti ṣe kíni, wọ́n ti gbà mú lóní sẹ́kẹ́. Now, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lánàá nípínlẹ̀ Ọ̀ṣun níbi táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ní wọ́n kọlu ikọ̀ akọ́wọ́rìn gómìnà Adémọ́lá nípínlẹ̀ Ọ̀ṣun. Oríṣiríṣi ìròyìn ló ti ń jáde lórí ẹ̀. Ìròyìn kan sọ wípé ẹni tí wọ́n target gangan wá wípé Davido ni. Àwọn kan ní Davido kọ́, gómìnà ni wọ́n fẹ́ kọlù. Àwọn kan ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n kàn ń bára wọn jà lóde ààfin ni, pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú gómìnà. Ṣùgbọ́n ròyìn tá a padà rí tó tẹ̀ wá lọ́wọ́ òní wípé wọ́n ní èèyàn kan jẹ́ pé Ọlọ́run nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Wọ́n kàn tiẹ̀ lágbàlagbà lẹ́ni ọmọ 60 years. Wọ́n wá nìkan nínú wọ́n pè kan pé ẹni tó síwájú àwọn tí wọ́n wá hùwà burúkú yìí, wọ́n ní pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni ò, pẹ̀lú mọ̀ọ́ká ni o nílùú Òṣogbo. Wọ́n lòun gangan ló líìdì àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ wá. Wọ́n ní wọ́n ń porúkọ ẹ̀ ní Adébáyọ̀ Taoríìdì. Wọ́n ní wọ́n máa ń pè ní Small Rugged. Wọ́n lòun ló kó ẹ̀ wípé ọ̀dọ̀ Davido gangan ló ń bọ̀, pé ṣùgbọ́n bó ṣe fẹ́ wá sọ́dọ̀ Davido, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń bẹ pẹ̀lú Davido wọn jẹ́ ó ráyè dọ́dọ̀ ẹ̀, pé ìjà gidi ni wọ́n fi padà ṣe kíni ni wọ́n fi pátá kó tó di wípé kò ráyè dé ọ̀dọ̀ Davido látàrí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ tí wọ́n block ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sáà bẹ̀rẹ̀ sí ní yìnbọn tí wọ́n ṣe gbogbo ẹ̀ sókè ni wọ́n ní wọ́n lé wọn kú kó tó di pé gómìnà gan àti ẹ̀ṣọ́ aláàbò Davido wọ́n tó ráyè kọjá. Wọ́n ní lẹ́yìn ìgbà tó náà wá kú òun bẹ́ẹ̀, ìyẹn Taoreed Rugged, Small Rugged, pé òun náà bá yìnbọn sókè, pé ìbọn tó yìn ló lọ bá bàbá 60 years níta olókan nílùú Òṣogbo. Tẹ́ bá dẹ̀ gbàgbé, mo gbé ròyìn kan lánàá pé èèyàn kan ò kú. Ìròyìn tó kọ́kọ́ jáde nìyẹn tí ìwé ìròyìn Punch gbé. Mo kàn mọ́ ń ṣe léyìí láti lè clarify àwọn nǹkan kan tí ò sí nínú ìròyìn tá a kọ́kọ́ gbé. Àwa náà ń sáré gbé nǹkan báwọn, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n á correct àwọn nǹkan díẹ̀díẹ̀ tó yàtọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ pé bí wọ́n ṣe mú Small Rugged o, wípé wọ́n ó mú, pé kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, kò síbi tó lè sá lọ, wípé wọ́n ó mú. Ní tí ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ̀ o. Bákan náà, ẹ jẹ́ n fi eléyìí, ẹ jẹ́ n fi káàdì ẹ̀ ńlẹ̀. Ẹ ṣe rántí bàbá bíṣọ̀bù Ọ̀nàyékàn tó ní tó lọ bá rẹ̀ Tinubu ṣèpàdé yìí ní kòpẹ́kòpẹ́ yìí, tí wọ́n ní gbogbo nǹkan tí bàbá yẹn sọ kò tẹ́ ààrẹ lọ́rùn. Bàbá ní n tó pé ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ òun o, ń pé n tó ń ṣẹlẹ̀ táwọn rí ń lòún wá sọ pé àgbàlagbà lóhun ti pé 82 years, pé ṣé ń sìn lèèyàn kan ṣẹ̀ṣẹ̀ mọ́ halẹ̀, àbí pé ní wọ́n sọ pé wọ́n fẹ́ halẹ̀, wọ́n fẹ́ gbé òun, pé ibo náà fẹ́ gbé òun lọ, gbé fún kíni náà kàtí ẹ̀ ṣe fẹ́ gbé òun, pé ibi tó ń dé dúró yìí. Bàbá Ọ̀nàyékàn ló sọ̀rọ̀ pé anybody ò lè halẹ̀ mọ́ òun. Ó sì ní ọ̀rọ̀ táwọn wá sọ wípé ọ̀rọ̀ tí gbogbo àwọn bíṣọ̀bù táwọn jọ fẹnu kò ní, kì í ṣe pé àwọn nìkan làwọn dá sọ, pé àwọn kan gbẹnu àwọn yòókù, àwọn gbẹnu wọn sọ̀rọ̀ ni. Ẹ̀yin èèyàn, wọ́n lórí ọ̀rọ̀ yẹn náà làwọn sì wà pé ìlú ò fararọ. Ẹ̀yin èèyàn gbọ́, ṣé ìlú ò fararọ? Ṣé nǹkan ń lọ déédéé láàrin ìlú? Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ojú tẹ̀yin bá fi wò, ẹ̀ mọ́ fi sí abala àríwísí wa. Àwọn nǹkan tí mo rí rèé tí mo rò pé kí mi náà mọ́ pa eléyìí mọ́ra, kí n fi tó ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bíi pé ìlérí tá a ṣe pé a ní jẹ́ kí tí ẹ̀yin èèyàn kó di sáwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa. Ẹ jẹ́ àrọ́ra fún mi báyìí, ó bá tún dìgbà míì, àtúmọ̀ tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.